Tí a bá gbáyé ṣe, ilé ayé la ó ti kẹ́san ẹ̀ o, kò ń ṣọ̀run la ó ti máa ròyìn. Ìyá Jídé ó kẹ́san ẹ̀, ó kéré ìwà ẹ̀ kó tóó lọ sọ́run o. Ẹ̀yin tèmi, ẹ̀yin tọpẹ́yẹmí, ẹ káàbọ̀ padà sórí ìkànnì Ọpẹ́yẹmí Onítàn TV Review. Lónìí, eléyìí tí mo mú wá fún yín, eré ibi, Evil Race ni Ìyàwó Aláàjì pé àkọlé eléyìí. Ẹ̀yin tèmi, mo mọ̀ pa ti máa rí ọgbọ́n kọ́, ọ̀pọ̀lọpọ̀ ọgbọ́n kọ́ nínú eré àgbéléwò yìí. Ẹ mọ̀ mí, ẹ mọ̀ Ọpẹ́yẹmí, èmi ò lè ṣe kí ni kí n má wàá ṣàì jábọ̀ nǹkan tí mo rí kọ́, ẹ̀kọ́ tí mo rí kọ́ nínú eré àgbéléwò tí mo bá wò. Ẹ jẹ́ á kọ́kọ́ gbé kudos fún ẹ Bímpé àyà wa lábẹ́òkúta. Ọmọ ni ọmọ yẹn, ó make sense, ó mọ́pọlọ wá, ó kọ́ wa lẹ́kọ̀ọ́ ṣẹ̀ tí ẹ rí. Ó tó stage kan tó jẹ́ pé èèyàn máa wò pé níbo ni kíní máa wá yọrí sí, níbo ló máa wá yọrí sí. Wọ́n ní bí ìṣẹ́ bá ń ṣẹ́ni fógún ọdún tí à ń jẹni ní àjẹ ebi, àjẹfọ́mọ́rí, àjẹfọ́mójú, kò má kí ń ṣe títí ayérayé. Ìyẹn tó bá mọ nǹkan tó ń ṣe. Ẹ̀yin tèmi, ẹ jẹ́ ń bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀. Ṣe rí ìyá Jídé, ó wa àwọn ọmọ yẹn wá, bóyá by mistake ni o, àbí nítorí ọkọ ẹ̀ tó ṣaláìsí ni o. Òun ni poverty, ìṣẹ́ tó ń bá wọn mulẹ̀ yẹn, òun ló ṣe wọlé sí wọn lára. Torí tó bá jẹ́ wípé ọkọ ẹ̀ wà láyé, ó ṣeé ṣe kí ìṣẹ́ yẹn kó má mú bá wọn mulẹ̀ bí ẹ̀gbẹ́ iṣu bẹ́ẹ̀ yẹn. Ṣé ẹ wá rí i, mo wá ní ọ̀rọ̀ kan tí mo fẹ́ sọ. Nígbà tí ọmọ yẹn ń sọ fún ìyá ẹ̀ wípé ṣé dandan ni kí ìyá òun yáwó ni? Ṣé dandan ni kí ìyá òun máa bà wọ́n lójú jẹ́ ni? Ìyá ẹ̀ faraya yẹn, ẹ̀ Mobímpé, ó faraya ńbẹ̀ yẹn, ó bá Jídé wí, ó ní wípé mo ti rán ẹ níléèwé, ṣe bó yẹ kí ìwọ náà máa ṣe kí ni, kó o lọ máa ṣiṣẹ́ wá ni. Ọmọ yẹn mọ̀ wípé ìyá òun ti fail àwọn, òun ló ṣe ń fi ìkanra, torí wípé mi ì lérò bóyá làwọn ọmọ yẹn jẹ́ gbádùn rí, àfi kí ìyá wọn ṣáà máa yá. Lóòótọ́, ó ń ṣe agbára tiẹ̀ láti jẹ́ kí wọ́n lè jẹ́, kí wọ́n lè mú. Àmọ́ ṣé ìyá òun náà tiraka láti lówó? Torí tó bá jẹ́ wípé ó tiraka láti lówó ni, kò mà ní le fún ọmọ yẹn, kò ní le fún ọmọ yẹn láti gùnkè, torí wípé ó ti wọ́ látilẹ̀. Ìyá wa ń ṣe kí ni, ẹ ó wá ń dá ọmọ yẹn náà lẹ́bi pé ó kàwé, kò ṣe kí ni, kò ṣiṣẹ́. Lọ́mọ tó dẹ̀ ní tó ní dream, tó ní ibi tó ń lọ, ó wá ṣe kí ni, ó torí wípé ìṣẹ́ tó bá wọn mulẹ̀ bí ẹ̀gbẹ́ iṣu, wèrè ni ìyá Péjú o. Mo rántí ibi tó ti ní ìyá Péjú ṣe ní ìbò tán ni. Ó ní kí ni tiẹ̀, yanjú nǹkan tó bá wá, yanjú nǹkan tó bá wá, kò sí nǹkan tó pẹ̀ pẹ̀lú mo níbo tán. Ó ṣà ń gbé fún wọn left and right. Ọmọ Jídé yìí, ó ṣe ọmọkùnrin, torí wípé nígbà tí ìwọ̀sí bá ń bá ìyá ẹ̀, ó sì ṣe ọmọkùnrin, ara á máa tá, á máa wò wípé kí leléyìí. Ẹ kò ń ṣe ẹ̀bi ọmọ Jídé yẹn, ẹ̀bi àwọn òbí ẹ̀ ni. Àwa òbí, ká tó máa wa ọmọ wá sáyé, ká tó máa ṣọlọ́kọ wọn wá sáyé, ǹjẹ́ a máa fún wọn ní ìgbé ayé tó rọrùn? Lóòótọ́, oyún míì á máa wáyé láì lérò tẹ́lẹ̀, ó ti wá jẹ́ bẹ́ẹ̀ nìyẹn. Ẹ jọ̀wọ́, ẹ̀yin òbí, ká máa tiraka. Tí a bá dẹ̀ tún ní kí a wò ó, òbí míì á máa tiraka, wọ́n á máa gbìyànjú. Àmọ́ ìlú wa, àwọn olórí wa, kí ni wọ́n ń ṣe? Torí pé tó bá mọ̀yàn bí tó mọ̀yàn lọ́hùn, ó ṣeé ṣe kó má rí ṣe, ó ṣeé ṣe kó má rí jájẹ. Ẹ̀yin tèmi, ẹ jẹ́ wá fi àkókò yìí sọ fún wa wípé bí ayé ṣe ń lọ ní ìsinyìí, tó bá jẹ́ ìwọ̀nba keg lẹ lè rí tẹ́ lè rà, tẹ́ bá ti lọ ata nínú ilé yín, ẹ máa ṣe kí ni, ẹ wá keg kẹ́ bu iyẹ̀pẹ̀ sí, iyẹ̀pẹ̀ dúdú tó máa ń ṣe kíní ni, ẹ máa da wóró ata yín, ẹ máa dà síbẹ̀, yóò máa wo ata. Tó bá jẹ́ pé ewé tẹ́ ẹ sè tẹ́ ẹ fẹ́ràn náà ni, ẹ ṣáà máa dà wọ́n síbì kan, ẹ máa decompose làwọn olóyìnbó ń pè, tẹ́ ẹ̀ ń dà wọ́n síbì kan, àwọn kinní yìí wọ́n á máa wù. Torí wípé a ti gbàgbé ìpìlẹ̀ wa, bí wọ́n ṣe máa ń ṣe nígbà tí àwa kéré. Mo rántí nígbà náà, lọ́dún náà lọ́hùn, àwa máa ń lọ fẹ́ gúre, a máa ń já ata, ata máa ń lalẹ̀ wù. Àwọn òbí wa máa, àwọn ìyá wa máa ń sọ pé ó lalẹ̀ wù, meanwhile kò wọ́ lalẹ̀ wù. Ìgbà tí mo bẹ̀rẹ̀ sí ní gbọ́n ni mo mọ̀ pé àwọn wóró ata tá à ń dà, àwọn ló ń wù fúnra wọn padà. Torí wípé a lójò, òjò á máa rọ̀ sí àwọn kinní yẹn, wọ́n á máa ṣe kíni, wọ́n á máa dàgbà fúnra wọn láì ṣe pé a tọ́jú wọn. So a máa ń lọ já ata lọ́fẹ̀ẹ́, a máa ọ̀fẹ́ la máa já ata, gúre ọ̀fẹ́ ni. Ìgbà tó bá wá jẹ́ gbà òjò, àwọn ọmọdé tá a bá rìn káàkiri uncompleted building, àwọn ilé tí wọ́n ì tí kọ́ tán, a máa ń ṣe kíni, a máa ń rí ìgbín ní apá ibẹ̀ yẹn. Ẹ mọ̀ pé oúnjẹ ti sọkútù ọ̀wọ̀ àti fẹ́ gúre níbi tá a ti lọ fẹ́ gúre, tá a ti ń bọ̀, àti rí ìgbín àti játa náà bọ̀ ọbẹ̀. Kí ló dẹ̀ kù? Ká gààrí àti ṣe pákí already. Daddy mi máa ń gbin pákí, àti ṣe gààrí.
Á kọ̀ ro ẹ̀bà sí. Ẹ mọ̀ pé oúnjẹ ti sọkútù wọ̀wọ̀ nìyẹn, láì ná kọ́bọ̀, láì ná ṣíṣì. Àwọn nǹkan tí ó ń fà á tí poverty fi ń wọlé ní, tí ìṣẹ́ fi ń wọlé lélẹ̀. A ti fojú fo àwọn nǹkan kan. Lágbájá ń lo iPhone 16 Pro Max, 17 Pro Max, èmi náà fẹ́. Ibẹ̀ là ń ranjú mọ́. Kí wá ní iṣẹ́ tí ó wà lọ́wọ́ tiwa? Mo yà bàrà ni. Ẹ̀yin tèmi, ní ọ̀dọ̀ ìyá Jídé, ìyá Jídé wá ní ojú kòkòrò mọ́ tiẹ̀. Nígbà tí ẹni tí wọ́n introduce ọmọ ẹ̀ sínú iṣẹ́, wọ́n ní pé àwọn ò ṣe nǹkan kan, àmọ́ ojú kòkòrò tó ń bá a jà, àwọn àtọmọ ẹ̀, wọ́n wò pé rárá, àfi káwọn nasẹ̀ síta. Ọmọ yẹn tún wá nasẹ̀ síta nìyẹn. Ìyá yìí tún sọ wípé owó yẹn kò ì tó. Ṣé àbíamọ leléyìí àbí àbíàgbà? Wọ́n wá ṣe títí títí nígbà tí wọ́n rí virgin tí wọ́n fẹ́ lò, ìyẹn lẹ́lẹ́ǹkejì tí wọ́n fẹ́ boost owó wọn. Ẹ mọ̀ wípé ọmọ ìkejì ẹ̀, àbílé kejì ẹ̀, ìbé ẹ̀ kejì ọmọ ẹ̀, àbí báwo la ṣe máa sọ, ọmọ ẹ̀ obìnrin ló padà sọ fákọ̀ọ́bí ẹ̀ wípé kí wọ́n fi ṣe ètò owó fún un, torí kò sí nǹkan tó ń jẹ́ oògùn owó. Bẹ́ẹ̀ ni, ó ní kán fi ọmọ òun kán fi ṣe ètò owó fún àkọ́bí. Irú ìyá wo ló wá jẹ́ yìí? Ó ṣáà ń ti ọmọ yẹn lẹ́yìn, ó ń tì í lẹ́yìn. Mi ò fẹ́ jìyà mọ́, mi ò fẹ́ jìṣẹ́ mọ́. Ṣé ó padà jìyà àbí kò jìyà báyìí? Ẹ̀wọ̀n gbére lọ́n padà dá fún ìyá Jídé àti Jídé fúnra rẹ̀. Wọ́n kàn mú ẹ̀mí ọmọ Fúnmiláyọ̀ yẹn, wọ́n dá a ní egbodò, wọ́n kàn sọ ẹ̀mí ọmọ yẹn légbodò ni. Ẹ̀yin tèmi, ẹ̀yin Tọpẹ́yẹmí, tá a bá ń sáré owó, ẹ jẹ́ á sáré mọ nímọ̀, ká sáré mọ níwọ̀n, torí wípé bí mo ṣe fi orin wọlé wípé ká ṣe wá nǹkan mọ níwọ̀n, torí ilé ayé yìí la ti máa kẹ́san, kò sí pé òun lọ kẹsàn kan lọ́run. So ìwà tó bá máa wù tí ó jẹ́ pé tí wọ́n bá ká ẹ mọ́ díẹ̀, o máa ṣẹlẹ́yà àbí o máa jìyà ẹ̀, ká má wulẹ̀ ṣe kíni, ká má wulẹ̀ wù rárá, ká má wulẹ̀ dé díẹ̀. Wọ́n ní òkèlè gbígbẹ pẹ̀lú sùúrù ó sàn ju wúrà pẹ̀lú wàrà pẹ̀lú kinní kan lọ. Bó ṣe jẹ́ nìyẹn. Tó bá jẹ́ wípé ó jẹ́ kọ́mọ yẹn wáṣẹ́ ṣe kán ra, bó jẹ́ pé bó ṣe ń yáwó káàkiri náà nìyẹn, tó jẹ́ kọ́mọ yẹn ṣe legit, iṣẹ́ tó legit, wọ́n á máa ṣe kíni o, ó kàn lè jẹ́ pé díẹ̀díẹ̀ wọ́n á ṣe kíni, wọ́n á wà òkè o níwọ̀nba, tí ò ń ṣe pé kójú ẹ̀ máa ràn mọ́, kó máa ràn mọ́ bẹ́ẹ̀ yẹn. Wọ́n padà jìyà torí ẹ̀wọ̀n gbére ni bàbá Jídé àti ìyá ẹ̀ padà lọ. Ṣé nǹkan tó wá padà fún ọmọ yẹn, ọmọ yẹn ò ní ever forgive yẹ, torí pé òun ló ń tì í ní gbogbo ìgbà. Ah, mo wà emotional ìgbà tí ó ń sọ fún ọmọ ẹ̀ ọkùnrin yẹn wípé àbúrò ẹ̀ ló máa lò. Ọmọ yẹn gan tí ò ń ṣe pé òun ló bí ọmọ yẹn gan, ọmọ ọkùnrin tó ṣe jẹ́ ọmọkùnrin tó ń yọ mí lójú pé ah, ibẹ̀ ló yẹ kó ti sá fún yẹn, kó ti mọ̀ pé ìyá òun dájú, àmọ́ òun náà ti wọ ẹṣẹ́, kò sí nǹkan tó fẹ́ ṣe torí pé kò fẹ́ kú. Ẹ̀yin tèmi, àárí jù báyìí lọ nínú eré àgbéléwò yìí. Nǹkan tí ẹ̀yin bá rò nínú eré àgbéléwò yìí, ẹ jẹ́ kí èmi nǹkan tẹ ẹ̀kọ́ tẹ rí kọ́, ẹ jẹ́ ká mọ̀ ní abala ìrántí, ìyẹn comment section. Ẹ̀yin tèmi, àní rí jù báyìí lọ, torí pé tó bá gùn jù báyìí lọ, kò ní ṣe kíni, kò ní make sense. Ṣé ẹ ti ẹ̀ rí eré àgbéléwò yìí? Kò ń ṣe eré téèyàn máa wò téèyàn máa ṣe bla bla bla, no. Eré tó kọ́ni lọ́gbọ́n, tó kọ́ni lẹ́kọ̀ọ́ ni. Kudos fún Mobímpé o, torí wípé eléyìí, ah, ó stand out, ó stand out. Tí bá ní eré àgbéléwò yìí, máa fún 10 10. Really, wọ́n really try, wọ́n gbìyànjú gan ni. Ẹ̀yin tèmi, gẹ́gẹ́ bí mi ṣe máa ń sọ, èmi á máa níbi tẹ́tí ń rówó ra data kò ní tán bẹ́ẹ̀ o. Ọwọ́ yín ò ní kàn sàlẹ̀ àpò, ẹ ò ní rí nǹkan gbé sọnù bí kò ń ṣe bí ọmọ. Ire lójú owó ń rí, ire báyìí lójú yín máa máa rí. Ẹ máa ṣe rere, èmi náà máa ṣe rere. Gbogbo wa báyìí la jọ máa ṣe rere lápapọ̀. Ẹ̀yin Tọ́pẹ́yẹmí, ó dàbọ̀. Àmọ́ ẹ bá mi like fọ́nrán yìí.